Wípé ìró ayọ̀ ńlá mọ̀ gbọ́ ní àgọ́ àwọn olódodo lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí fún yín. Ìjáde yín, Ọlọ́run yóò máa pa mọ́. Ìwọlé yín, Ọlọ́run yóò máa pa mọ́. Gbogbo àwọn èso yín wọn ò ní rẹ́ dànù lórúkọ Jésù Kristi. Lórí wọn, ẹ ò ní mọ ìbànújẹ́ lórúkọ Jésù. Lórí wọn kò lè ní mọ ìbànújẹ́.
I am Elder Francis Adekunle Agbola. The celebrant's wife is my younger sister. We thank God for the gift of life. We thank God for the gift of his life of impact. A jolly good fellow, a very compassionate man, very understanding, very empathetic person. He's somebody that is trustworthy, somebody that one can rely on, very hardworking. He's a very jolly good fellow, a very good son-in-law to me, so to speak. I wish him many more years in good health, with peace of mind profound. I wish him the best.
I pray for him that he will continue to be of good health, and that the Almighty God will continue to spare his life to see more of celebrations like this.
So Daddy is a person that has high integrity. So that word integrity, like, it defines my dad. Just put anything in his care and forget about it. He doesn't joke with it. And I think all the children actually inherited that from him, to the glory of God Almighty. I wish my beloved dad a many happy returns of this day. As he has celebrated 60 years, he's celebrating 70, celebrating 80. By the grace of God, we are gathering here or in another bigger space for his 100th birthday, if God tarries, in the mighty name of Jesus Christ.
Orúkọ mi ni arákùnrin Samuel Adeniran. Mo jẹ́ ọ̀kan lára àwọn ọmọ bàbá tó ń ṣe birthday lónìí. Bàbá jẹ́ bàbá rere, bàbá jẹ́ ẹnìkan tí kò kí ń gba ìranù àtọ̀, wọ́n jẹ́ disciplinarian. Nǹkan tó bá dẹ̀ ti sọ, ó jẹ́ final ni, kò sí àní-àní nípa rẹ̀. Bí wọ́n ṣe ṣe 60th birthday lónìí, ẹ̀mí wọn á ṣe 70, ẹ̀mí wọn á ṣe 80, ẹ̀mí wọn á ṣe 100, ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù.
Orúkọ mi ni Ìyáàfin Rebecca Ìfẹ́dayọ̀ Adéníran ní Agboola. Mo jẹ́ ìyàwó fún Honourable Zacchaeus Adeniran tí wọ́n ń ṣe ọjọ́ ìbí 60 ọdún lénìí. Mo gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ fún ìgbésí ayé ọkọ mi, nítorí pé gẹ́gẹ́ bí Yorùbá sì máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu, ọ̀pọ̀lọpọ̀ atẹ́gùn ló ti fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ti jà, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, torí pé wọ́n sì mú ìdúró wọn nínú Ọlọ́run, Ọlọ́run fún wa ní ìṣẹ́gun, ó dẹ̀ mú wọn borí ní gbogbo ọ̀nà. So ìdí èyí ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn. Mo fi àkókò yìí, mo fi gbàdúrà fún ọkọ mi, adé orí mi, ẹnì kejì mi, pé bí wọ́n ṣe ṣe ayẹyẹ 60 ọdún lénìí, kí Ọlọ́run nínú ara ẹ̀ kó fún wọn lóore ọ̀fẹ́ láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ilẹ̀ alàyè. Mo gbàdúrà pé àwọn ìlérí tí Ọlọ́run ṣe nípa ti ayé wọn, nípa ti ìdílé wa, ó sọ nípa tiwa pé orí lógbólógbò ọjọ́ làwọn tó wọ ìsà òkú lọ, ó ní ìgbà náà làwọn tó ká wa bí àpò ọkà tó gbó. Ó sọ pé tí ó kú nínú ìdílé tiwa lọ́mọdé, ó lóun yóò jẹ́ ní ọlọ́gọ́rùn-ún ọdún. Àwọn ọ̀rọ̀ yìí mo fi gbàdúrà fún ọkọ mi pé ní orúkọ Jésù, ẹ̀mí gígùn àti àlàáfíà ju àwọn tó bí wọn lọ, Ọlọ́run á fi ta wọ́n lọ́rẹ. Mo sì gbàdúrà pé ní gbogbo ọjọ́ ayé wọn, àní mọ bójì ọmọ, ẹ̀mí gígùn àtàlàáfíà. Lẹ́yìn eléyìí, wọn ò ní dẹrù àrùká fún mi, èmi náà sì ní dẹrù àrùká fún wọn. Gbogbo ìrìn àjò pátápátá, mo gbàdúrà pé Ọlọ́run tó ti máa wà níbọ̀ látẹ̀yìn wá kò ní fi wá sílẹ̀.
My name is Olubile Hefsiba Ewaluwa Chinaza. I'm a granddaughter to Daddy Zacchaeus Adeniran. Grandpa, I wish you many happy returns, long life and prosperity. Grandpa, I love you. My name is Beulah Olubile Mowayo. I am a granddaughter to Daddy Adeniran. Grandpa, I wish you many happy returns. I love you, Grandpa.
My name is Honorable Emmanuel Adeniran, popularly known as Honorable Ima, of course, in my institution. Of course, he's my daddy, he's my mentor, he's my life coach, he's everything to me. You know, I was remembering something some days back of how Dad used to be strict to us when we were with him, when we were small and everything. But growing up, becoming an adult now, I actually saw the importance of the things training us in a very hard way. I can see the importance because going out into life there actually makes us to be responsible, not just be a wayward person. His strict training actually led me to being a better person in whom I am currently. Thank you. Even the scripture says that I will bless you with long life. So Daddy is celebrating 60 years today. We are wishing him 70 years, 80 years, 90 years, in good health, with loads of joy, with the family, with all his children, his grandchildren, and everyone. We wish him happy, happy, happy birthday.
Of your parents pampered or still pampers you the most? Yeah, mommy, mommy. All right, the best dancer. Ta ló mọ jójó jù? Ó difficult láti decide. So difficult láti decide. Èèyàn kan dúró sáàrin, èèyàn kan dúró sáàrin. Daddy, ẹ má wẹ̀yìn o, ẹ má wẹ̀yìn o. All right. Ẹ ti dé mẹ́ta, méjì, okay, wọ́n ti kù sí àárín bá mi
Mi ní Honourable Chief Adekunle Adeniran Zacchaeus. Glory, honour and adoration to our Almighty God. Adá ọjọ́ ọjọ́ pé àwọn èèyàn wá láyọ̀, a gbọ́ pé wọ́n padà láyọ̀. A dúpẹ́ lórí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti darapọ̀ mọ́ wa láti àárọ̀. A dúpẹ́ lórí àwọn family wa Adéníran Abọ́dẹrìn. A dúpẹ́ lórí àwọn club lóríṣiríṣi tí wọ́n wà níbí báyìí, àwọn ẹgbẹ́ lóríṣiríṣi, ìjọ Ọlọ́run. A mọ̀ pé ní orúkọ Jésù wọn ò dé láyọ̀ àtàlàáfíà. Mo sì ń gbàdúrà yìí pé gbogbo àdàgbà àdàrúgbó wọn ayọ̀ ìdùnnú ńlá mọ̀ bára wa ṣe o. Ayọ̀ ní gbogbo òfìgbà o, àdélébáre àrìnàkóre lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.